Máyégún gbogbo ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ọmọọba Akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó sì tún jẹ́ olú ọmọ ìlú Èkó, eyín gbajúgbajà àgbà olórin fújì ní Alhaji Abdulwasiu Ayinde Ọmọgbọ́láhàn Marshal Anífowóṣe, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 ó mà tún ti gbé ìgbésẹ̀ ńlá lórí ipò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tó ń lé tí Alhaji Abdulwasiu Ayinde, tó sì ti kọ lẹ́tà sí olórí oko ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, lórí ipò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tó ń lé. Ẹ rántí pé ọjọ́ 13 nínú oṣù keje ọdún tó kọjá, the 13th of July 2025, ìní irinwó tí Àjànàkú tó sùn bí òkè nígbà tí Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá kejì, tí kábíyèsí jáde láyè lẹ́yìn tó ṣayẹyẹ 90 ọdún, 90 years, tó sì ti lo 60 ọdún, 60 years, lórí àlééfà. Kódà níṣe ni ó jẹ́ pé ọjọ́ kan náà ní Àwùjalẹ̀ àti ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, olóògbé Muhammadu Buhari, ní wọ́n jọ jáde láyé, tó sì jẹ́ pé látìgbà náà dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí ni wọn tí ì yan Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú míì. Ṣùgbọ́n nígbà tí ìgbésẹ̀ láti yan Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tó bẹ̀rẹ̀ láriwo sọ nígbà tí K1 The Ultimate tó fìfẹ́ hàn láti di Àwùjalẹ̀, tó sì jẹ́ pé níṣe ni àwọn ẹbí tí ipò Àwùjalẹ̀ kàn, ìyẹn ẹbí Fúsẹ̀ńbùwà, iná máa yarí wípé K1 The Ultimate kì í ṣe ọmọ ìdílé àwọn, àti pé ọmọ ìdílé Fìdípọ̀tẹ̀ tí gbogbo ayé mọ̀ọ́mọ̀ ni. Bó tilẹ̀ jẹ́ pé K1 The Ultimate ó ń pa ìtàn pé òun tan mọ́ ìdílé Fúsẹ̀ńbùwà tó bá kàn nípasẹ̀ ọba kan tó ń pè lọ́ba Jábíàrà, ṣùgbọ́n àwọn ẹbí Jábíàrà wọ́n ti láwọn ò mọ Alhaji Abdulwasiu Ayinde. Ṣá o, lẹ́yìn tí K1 ti kọ́kọ́ gba ilé ẹjọ́ lọ pé kí wọ́n má ṣe jẹ́ kán yan Àwùjalẹ̀, tó tún padà gbé ẹjọ́ náà kúrò nílé ẹjọ́, ọjọ́ Ajé tí í ṣe Monde ọ̀sẹ̀ yìí ni àwọn ẹbí Fúsẹ̀ńbùwà iná bẹ̀rẹ̀ sí ní máa yan àwọn ọmọ òye, tó sì yan ọmọ òye 95, 95, láti díje fún ipò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, èyí tí kò sí K1 The Ultimate lára wọn. Ṣá o, ní báyìí K1 The Ultimate kọ lẹ́tà sí gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ó ní òun ò gbà bí wọ́n ṣe yọ òun kúrò lára àwọn ọmọ òye tán yàn. Ó ní nítorí pé níṣe ni wọ́n kó àwọn ọlọ́pàá sí ẹnu ọ̀nà ní gbọ̀ngàn Bisrod Hall tó wà ní GRA ní Ìjẹ̀bú Òde tán ti yan àwọn ọmọ òye náà, tí ó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ti mọ̀nà jẹ́ kán wọlé, wọn ò jẹ́ kí gbogbo àwọn táwọn lẹ́tọ̀ọ́ kájọ wọlé. K1 The Ultimate ní ìyàtọ̀ sóhun, àwọn tí wọ́n tún fi ẹ̀tọ́ wọn dùn láti kópa nínú ètò náà ìní Ọmọọba Adétayọ̀ Àbáyọ̀mí Ọdúnẹ̀yẹ, Adéyẹmọ Ridwan Afọlọ́runṣọ́ Odùnẹ́yẹ, Mo Aláṣìṣe Adétòun Odùnẹ́yẹ, Adébámbọ̀ Odùnẹ́yẹ, Ashiru Saheed Oríṣàmí, Adésànyà Johnson Adékúnlé, Adésànyà Adétayọ̀, Túndé Bánjọ, Ọ̀rẹ́kọ̀yà Adékìítán, Bọ́láńlé Ashiru, Ọlálékan Olúbánjọ, Tèmítọ́pẹ́ Ashiru, Saidat Ashiru àti Adébọ́lá Adésànyà. K1 The Ultimate wá ní kí ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n fagilé àwọn ọmọ òye tí ìdílé Fúsẹ̀ńgbùwà yàn náà, kó sì bẹ̀rẹ̀ ìyàn ọmọ òye míì èyí tóun yóò wà nínú ẹ̀, nítorí pé ìtàn ṣe ó ní ò bá òfin oyè jíjẹ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú kò bá a mu rárá àti rárá.